Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
This is your boy Abimbola Kazeem aka Jigan Baba Oja, the originator of Shemo Ejimini. Right about now, I'm on this TV. Kí la rí gbọ́? Ó ti pẹ́, ó ti pẹ́ tẹ́tí gbórin mi sẹ́yìn, mo sáré lọ gbàdúrà láti lè sẹ́yìn. Ẹ̀yin bá wà ìdílé fọwọ́rọ́ mi sẹ́yìn tí bá wọ̀ ìmọ̀ràn bàbá lẹ́yìn, ó ti yí ẹ. No be afa, no be wòlíì, no be oníṣègùn. This is God Almighty. I told you all, there is ability in disability. Continue to watch Kí la rí gbọ́. God bless you. Oshe baddest.
My name is Segun Tom Dollar, a Nollywood actor and a movie maker. Well, actually, I came here to celebrate with my friend, Oji Cardoso. His real name is Abimbola Kazeem. Today makes another year, his birthday. We came here to celebrate with him.
Chioma my lover, she got the dollar, she dey wear designer. So I am looking for a sister. Chioma my lover, she got the dollar, she dey wear designer. She say give me assurance, I give my baby assurance, I give my baby lifetime insurance. Yeah. Assurance, assurance, I give my baby assurance, I give my baby lifetime insurance. Yeah.
Biggie, biggie, heavy, heavy.
Bang, bang.
Biggie, biggie, heavy, heavy. Baby, ah, biggie, biggie, heavy, heavy. Ah, biggie, biggie, heavy, heavy. Baby,
Love is sweet, oh. When money enter, love is sweet. Pepe resto. So brother man go gas deliver. Call Anita, oh. Tell her make she come, dey go far away, far away. Me, I no dey do again. And I am looking for a sister. Chioma, my lover, oh. She enter Atlanta. She go cause disaster, oh. And I am looking for a sister. Chioma, my lover, oh.
One, two, one, two. Say what?
There goes disaster, oh.
Ladies,
Assurance,
ladies and gentlemen, listen, listen. Let's go now. Hey, hey, DJ, DJ Jack Riddle. What? What? Ooh, na, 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 na. One say, let's go. Ta, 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 ta. Hey, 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 hey. Show my age minute. Hey, show my age minute. Ah, Jigan. Show my age minute. Show my age minute. Show my age minute. Show my age minute. You tell her the icon. Show my age minute. Show my age minute. My brother, what? Show my age minute. Hey, show my age minute. DJ Jack Venom. Show my age minute. Hey, show my age minute. Hey, let's stop launch. Show my age minute. What? Show my age minute. Okay, say Emirates, Dollars, in the club. What? Dollars, strippers, bouncers, oya 80, haters, Emirates, Dollars, in the club. What? Dollars, strippers, bouncers, oya 80. DJ, let's go. What? Welcome to Best Lounge. We're celebrating Jigan Baba Oja tonight. Happy birthday to you, bro. Yes. Hey.
I no go play with your love, oh. I no go do you like that, oh. My baby, I know how to start. Forever I go dey by your side.
Hey, hey, yes.
I no go do you like that. I say I'm a guy.
Lighter, YBN Finest, and I'm here to celebrate with Jigan Baba Oja. Show my age, meaning. Happy birthday, bro. Long life and prosperity. Choo, choo, choo. YBN.
Let's go, let's go.
You must get money, money.
Welcome to Western Western. Hey, hey, hey. Let's go. Let's go. Let's go. I like you wanna go in the building one time. Let's go. She got my culture. Hey. I like you wanna go. One time. Let's go. Let's go. Let's go. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? I like you when you koko. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Lighter. One say yes. One time, one time. One time. It's a one say. One time. Oṣé, oṣé. Bàbá Ìbò, in the room.
Love you, my baby. Love you, my baby.
Yes.
Love you, my baby.
Yes, yes. I love you, darling.
I love you, my baby. Love you, my baby. I love you, my baby.
Bàbá Ìbò, in the room.
Fire, fire.
What's up? Okay. What's, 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 what's? Hey, hey, hey.
Shawty wanna be in your love. Say make a wire, wire. Tell me to wanna call out.
Bàbá Ìbò, what's say?
She say all her friends.
What's up?
Leave me like the You promise me my love.
What's up?
Yeah. I go die for you.
Hide your face.
Hide my face, make another man pikin. On my I love you, no mean say if you say make I put one hand for fire. You no mean say if you say make I put one leg for fire.
African Queen. What? What?
Make I love.
Bọ́lá Musa. Jigan. Hey.
Shuku sheka, aya shimeka. I don't like save your drama.
Bọ́lá Musa. African Queen.
I'm not there to come.
Yes, yes.
You for there for me.
Say yes. Okay, okay. Bọ́lá Musa.
I love you, no mean say if you say make I put one hand for fire.
Fire, fire.
Go put one for fire. You no mean say if you say make I put one
Down low, get down low. What? Hey, show my age mini, show my age mini, Jigan Baba Ọjà, show my age mini, show my age mini, Ìtẹ̀lẹ̀ the icon, show my age mini, show my age mini, ìjọba àlà kú iskele, iskele wese, iskele wese, iskaba, iskele wese, iskele wese, iskaba, iskele wese, iskele wese, iskaba, iskele wese, iskele wese. What? I'm available, I'm available. What's I say? I'm available, I'm available. Let's go. Say, I'm available, I'm available. What's I say? I say, say, I say, say, I say, say, I say, say. What say? Show my age mini, show my age mini, Jigan, show my age mini, show my age mini, Ìtẹ̀lẹ̀ the icon, show my age mini, show my age mini, ìjọba àlà kú, show my age mini, show my age mini. What I say? I say, say, I say, say, what? I say, say, I say, say, what? Go, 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 go. Go, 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 go. Go, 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 go. Go, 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 go. Ọba mi níbí, alẹ́ ṣe bí ọkọ̀, àwọn ọmọ ti ká bọ̀dì, alẹ́ lálá sílò, alẹ́ tó gbé bọ̀rọ̀, alẹ́ tó bí ọkọ̀ ṣe é. Ìtì gbè skúrú, ṣe pa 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 pa, ṣe skúrú pa pa, ọkọ̀ dúdú, pa, ẹ, skúrú, dúdú, dúdú, pa. I tell them I start, I tell them I start, what I say. I tell them I start, I tell them I start, what I say. I tell them I start, I tell them I start. Big, big shout out to all the celebrities in the building. Hey, let's go. Hey, hey,
iPhone 1, iPhone 5, iPhone 6, iPhone 7, iPhone 8. Make a ginger for my dollar. 10 million for my motor. Owó tó kó dání ṣe máa tó. Àwọn àbókí wọ́n ti jà, wọ́n ti gbọ́ sórí mi, wọ́n kí wọ́n tẹ́lẹ̀ mi, ẹ kí n ká pépà mi. As I dey for Ikeja, they go tell you how I dey get down. Log in Instagram, na my story full for town. Bóyá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, bóyá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, bóyá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣé wẹ́gbẹ̀. Bóyá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, bóyá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, bóyá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣé wẹ́gbẹ̀. iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4,
Wait, what, what, what? DJ, DJ.
It's not my fault. Mo fẹ́ dá kókò sí, mo fẹ́ dá kóló sí. Tí bá ṣe tán máa fi ṣàkóló sí. Mo fẹ́ máa débẹ̀ láàárọ̀ kùtù. Ha! Ó yá pàmò ìdíra bàtà. Tàbí àbàtà. Tó dàbí àlàpà. Àfi ṣúgà lálà. Ìdíra bàtà. Tàbí àlàpà. Tó dàbí àlàpà. Àfi ṣúgà lálà.
Anyway, inú mi dùn gan láti wà níbàyí pẹ̀lú pàdé mi, Jigan Bàbá Ọjà. Ó ti pẹ́ tá a ti jọ ń bọ̀. Èyí tó jẹ́ ọjọ́ ìbí ẹ̀ yìí, inú òun náà ń dùn. A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun àrà, nǹkan tuntun tó ń ṣẹlẹ̀ nílé ayé ẹ̀ ní àkókò tá a wà yìí. Nítorí ẹ̀ ní gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ fi wá láti wá bá a ṣe kí ni, láti wá bá celebrate. That's what we are here tonight.
Yes. Okay. Get J. What's up? Yes. Authority gbogbo Agége. What's up? Let's go. We going all the way up tonight. Titan. Gonna be tonight, we lock it down. Bottles popping tonight. And all of those bottles are nice tonight. May the souls of all these bottles rest in perfect peace. One song. At this very point in time, if you're still sitting down,
Tálákà yàtọ̀ sólówó. Olówó yàtọ̀ sọ́lọ́lá. Ọlọ́lá yàtọ̀ sọ́lọ́rọ̀. Àpò tó kún fún owó òkèèrè àmì rẹ̀. Ọgbọ́n kìsì bí owó àbísà bó bá ṣe ṣàlóṣo ṣe.
Hey, hey. Let's go.
Ṣé wọ́n lè jó bí oní ọ̀fìfẹ́? Kíjọ́ mọ́lẹ̀ bí Aláàfin Ọ̀yọ́.
Ladies and gentlemen,
Lọ́ba ń jó, lọ́ba ń jó.
Into the icon.
Lówó jù ní ṣáàtìjó.
One of the best directors here. Sọlọ́yà.
Yorùbá ni mí, ẹ má jẹ́ sọ̀rọ̀. Kékeré má sọnù káṣá má sọnù.
Ṣọláyà.
Liar. Okay.
No be everybody wey go school, oh. No be everybody wey go. No be everybody no good. You know me say me I do. Money dey me I can't lie. Don't make me lose my. If you give me, make you give me life. If you give me.
Ṣé wọ́n láyà
This is a go. Match is a go. Everything is a go. Gbé is a go. If it's penalty is a go. Go. If Beckham is a go. Cassius is a go. Is a go. Nigeria is a go. Okadimos is a go. Imaka is a go. Bese Nigeria is a go. Opa enemy Baba is a go. Kiri up is a go. Usheku is a go.
Ìtẹ̀lẹ̀. Bàbá Ẹ̀rẹ́ta. Lójú Agége. Finest Nigerians for what I hear the building tonight.
Is a go. Skibaba is a go.
Aṣọ́múlá, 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 aṣọ́múlá.
Orúkọ mi ni Ayọ̀dèjì Akínbọ́lá Akínoṣó, tí gbogbo yín mọ̀ sí Dèjì Koko. Oníṣèré tíátà ni mí. I'm an actor and I'm a producer. Lẹ́ni a wá ṣe ọjọ́ bíi pàdí mi, my personal person, Abímbọ́lá Kazeem Jigan Baba Ọjà. Èyí ni birthday, nǹkan tá a wá bá ṣe nìyẹn. Me and Cardozo have been friends for a very very long, very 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 long time, and I believe in his strength. Mo believe nínú akitiyan tó máa ń ní sí whatever tó bá ń ṣe, tó bá ń act, tó bá ń kọrin, tó bá ń ṣe àwọn comedy skit ẹ̀. Mo believe nínú strength tó máa ń put in. So I will just tell him to keep doing what he's doing, and Ọlọ́run ti ṣàmì sọ̀rọ̀ ẹ̀ sìn, kò tẹ̀lé dúró lágbára Ọlọ́run, inshallah.
Everybody, it's about to get ready tonight. We're about to turn up real good, yeah. Hi, everybody, it's your favorite girl, She Blessing Sunday. We are about to turn up big for Jigan Baba Ọjà. Ẹ wá, gbogbo ẹ̀dá àbá ìṣàbọ̀ age mi. Ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn àmàṣà party. DJ, ṣọmọ age mi la fẹ́ jó sí báyìí, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ká má jó ni? Ẹ ò lè mọ age láyé láyé kò lè ta fún ẹ̀ jẹ̀. Wá, tẹ̀lé ó jáwé ni. DJ, play the music, ó ṣe.
Celebration birthday fún Kazeem Abímbọ́lá aka Jigan Bàbá Ọjà, ṣọmọ age mi. Mo gbàládùra pé gbogbo nǹkan tó tún ń ṣe bọ̀ wá kó jẹ́ nǹkan kékeré lójú àwọn èèyàn, kí ńlá ọ̀tún ọ̀tún ńlá mi kó túbọ̀ máa ṣẹlẹ̀ sí i. He's very nice guy, he's always cool, he's always nice. Kò sí nǹkan tó ń ṣe láyé tí ò ní tẹ́lọ́rùn pẹ̀lú ẹ̀. Lágbára lágbára Elédùmarè, gbogbo nǹkan tó ń fàtúbọ̀ máa yọrí sí rere.
Kí ló dé tó fẹ́ máa underrate mi? Ọ̀gbẹ́ni, ṣọmọ age mi ni? Má lọ force mi, má lọ fẹ́ sí fún ẹgbẹ́ mi. Kí ló dé tó fẹ́ máa underrate mi? Ọ̀gbẹ́ni, ṣọmọ age mi ni? Má lọ force mi, má lọ fẹ́ sí fún ẹgbẹ́ mi. Ṣọmọ age mi. My age is 20. Ṣọmọ age mi. Ó wà tí 20. Ṣọmọ age mi. Èrè lọ́wọ́ mọ́mì. Ṣọmọ age mi. Òun pẹ̀lú dádì. Ṣọmọ age mi. Ìjọba máa pẹ́ kú. Ṣọmọ age mi. Music ni máa pa kú. Ṣọmọ age mi. Túndé Ednut. Ṣọmọ age mi. Ó ti pẹ́, ó ti pẹ́ tẹ́tí gbọ́dọ̀ mi sẹ́yìn. Sáré lọ gbàdúrà wa láti mi sẹ́yìn. Ẹ̀yin bá wọn ẹ̀dẹ̀ mi lè fọwọ́ mi sẹ́yìn. Kan sí láwa ìmú wa lọ́lọ́run bàbá mi lẹ́yìn. Ẹ̀yin ọmọ kí ló dé tẹ́lẹ̀ mi fẹ́ sẹ́yìn? Ṣé torí ìtọ́jà ni gbogbo yín fi rẹ́rìn? Èmi ká ìwọ ìwọ dẹ̀ ti dánwó ológo. Mo ti kàwé ní sùkúl sọ́mi kì í ṣe ológo. Mo ti kí lọ sún ẹjẹ́ ṣe ológo. Ẹ̀rọ mi wọ́n kàlà kó sáré fún mi ní ṣọ́kọ̀. Ní kékeré gbogbo ilé láì fẹ́ gbogbo. Ẹlẹ́rìí lọ́dọ̀ mọ́ mi tán pé ní yóyó. Báwo ló máa ní ẹ̀kọ́ ẹ̀kọ́ tó dé sago? Ní kékeré mọ́ sí pẹ̀lú lórí tó méje. Mo lè fi ọ̀kàlà, mo lè fi aláǹtálẹ̀. Ẹ bá mi gbàdúrà, ẹ bá mi kálẹ̀ ní àméje.
Kí ló dé tó fẹ́ máa underrate mi? Ọ̀gbẹ́ni, ṣọmọ age mi ni? Má lọ force mi, má lọ fẹ́ sí fún ẹgbẹ́ mi. Kí ló dé tó fẹ́ máa underrate mi? Ọ̀gbẹ́ni, ṣọmọ age mi ni? Má lọ force mi, má lọ fẹ́ sí fún ẹgbẹ́ mi.
Ṣọmọ age mi. My age is 40. Ṣọmọ age mi. Ọmọ àti 20. Ṣọmọ age mi. Èrè lọ́wọ́ mọ́mì. Ṣọmọ age mi. Òun pẹ̀lú dádì. Ṣọmọ age mi. Ìtẹ̀lẹ̀ di iPhone. Ṣọmọ age mi. Ṣínà Bella. Ṣọmọ age mi. Obio, Obio, Ṣọmọ age mi. Obio. Àyè sì wà fún ẹ láti tọ́mọlúwàbí ẹ ṣe. Ọlọ́run kó má jẹ́ ká máa pè é ní wèrè. Gbogbo alamọ̀ dájúdájú lẹ́sìn gbèdéke. Nínú fún márùn-ún lábí ògo òní fẹ́ sẹ́kẹ̀. Gbogbo ọmọ kékeré ló lága àdúgbò rèké. Lọ́wọ́ ṣe ẹ̀tọ́ wá tí wọ́n bẹ̀rẹ̀ lékè. Nínú ilé àwọn pàdé mi tó jẹ́ lékè. Gbogbo òbí ló gbàdúrà kọ́ máa wọ́n lókè. Lọ́wọ́ jẹ́ ọmọdé àbúrò àwọn lọ́wọ́ àròkè. Tó bá jẹ́ ìdókòbìnrin wa ló fi ṣekúṣe. Òòrùn wo ohun tá ìfẹ́ fowó ṣe. Wọ́n fowó ralẹ̀, wọ́n kọ́lé sáré fowó ṣe. Òjì pépé, òjì sẹ̀sẹ̀.
Wọ́n ti yí sókè lọ́rùn. Òtútù orin. Kí ló dé tó fẹ́ máa underrate mi? Ọ̀gbẹ́ni, ṣọmọ age mi ni? Má lọ force mi, má lọ fẹ́ sí fún ẹgbẹ́ mi. Kí ló dé tó fẹ́ máa underrate mi? Ọ̀gbẹ́ni, ṣọmọ age mi ni? Má lọ force mi, má lọ fẹ́ sí fún ẹgbẹ́ mi. Ṣọmọ age mi? Gọ́nà, gọ́nà, gọ́nà.
Jí pépé.
Ẹ bá mi wálé sí banana. Mo fẹ́ kọ́lé sí banana. Ọ̀sán mi gan fẹ́ràn banana. Wọ́n sì mi like banana. Ìyàwó mi gan fẹ́ràn banana. Mo fẹ́ kọ́lé sí banana. Ẹ bá mi wálé sí banana. Mo fẹ́ nílé ní banana.
Ẹdìyẹ ọba ló kún ara rókun ara rókun ara ọ̀rá adìyẹ. Búkàkà
Kúkú. Ẹdìyẹ ọba lókun ara rókun ara rókun ara ọ̀rá adìyẹ. Bó ṣe ń jó, ìbàdí àárọ̀ bó ṣe ń jó, bó ṣe ń jó, ìbàdí ẹ̀gàn ló mọ́ rí mi wú. Bó ṣe ń jó, ìbàdí àárọ̀ bó ṣe ń jó, bó ṣe ń jó, ìbàdí ẹ̀gàn ló mọ́ Ìyàwó mi kò fẹ́ràn banana. Sábàdé.
Sábàdé. Èèwà. Síkọ́ni síkọ́ni rẹ̀. Lísì. Lísì. Hey, ẹrù lọ́mọ ó máa kọ̀kọ́. Gbọ́ tó bá gbé súnmọ́ mi ó máa pọ̀ mọ́. Gbọ́nà ta ló ní tẹ́lá tó yọ? Ìjọba náà wéètì, ìjọba náà dáàbò. Music ni màá bá kú. Ẹsẹ̀ wí túndé ká kú. Kò dẹ̀ sọ́lẹ̀ nínú sáà. Ní sàlá, ìwọ ẹ bá ṣe mí ṣìkà o, kí ló kó sí face about? Òkúfe ló fi ká o. Mílíkì, bẹ́ẹ̀ni sọ̀yàn mílíkì. Iléyá ló fi kéré sí. Ta ló ń fẹ́ bàbá mú náà dé? Ìsáǹkò súré dédé. Àwa ò ráyè wọn ni wọ́n gbé. Ìjọba fẹ́ dàlé wọn lérè. Súré wọlé wọlé wọn sọ. Ẹrù lọ́mọ ó rà kọ̀kọ́. Wọ́n gbé súnmọ́ mi ó rà pọ̀ mọ́. Ìjọba náà wé. Ìjọba náà dáàbò. Music ni màá bá. Ẹsẹ̀ mi tún lè ta. Kò lè sọ́lẹ̀ nínú sáàbù.
Ọ̀fà Amẹ́ríkà kí ló dé tó fẹ́ gbélé ọ̀sẹ̀ta? Mo ti gbọ́jà Amẹ́ríkà, ó ti dọmọ nílẹ̀ ní Sanwó-Ọ̀tà. Jí máa sún ọ̀bẹ lórí reason, hustle started from the títì. 'Cause we don't wanna be lazy.
Ìjọba jẹ́ bí kérésì. Ta ló pé bá kò mú náà dé? Ébà, ìsáǹkò súré dédé. Àwa ò ráyè wọn ni wọ́n pé. Ìjọba fẹ́ jáde wọn lérè. Súré wọlé wọlé kọ̀ọ̀kan. Ẹrù lọ́mọ ó máa kọ̀ọ̀kan. Gbọ́, lábẹ́ súnmọ́ mi ó máa kọ̀ọ̀kan. Ó yá gbọ́.
Everybody in the
Yeah. Bàbá ọjà. Òtí. We thank God for your life, for His so good. Kindness human. Spare your life since you was, and up to today you're still kicking. So many was born on your birthday, that today. So many was born on your birthday today. Never take my love to yeah. Happy birthday to you. Birthday to you. Yeah, yeah. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Yeah.
Yo, Kevin Gang, one daddy on response and taste of the shot.
I was walking down the street when I saw her. Excuse me, girl, can I know ya? She told me say her name is Aisha.
We be love, we be chatting, we be flexing, we be whining, we be dining. Sunday, money, kind of she dey do me so she promise so she like me stop for. Why you dey do me like this? Oh, I don't die you. Sorry, love you promise me, you. You can see you. I wonder why you dey do me so. Hey, if you love me, make I carry go.
Everywhere I do,
Can't take this any longer. 'Cause you know you dey do the make me mad. I don't tire, sitting on the corner, taking every day, you don't even bother. Yeah. Yeah. We be chatting, we be flexing, we be whining, we be dining. Sunday, she dey from funny, funny girl, now she dey do me so. She promise us to I go be the for.
Why you dey do me like this? Oh, I don't die.
I don't die you. Child, I wonder why you dey do me so. Hey, hey, hey. If you love me, don't you make I can. Okay, see, Alaisa, lórí Elisa, this guy say, ọmọge mẹ́ta, lórí ìta, sọ́dọ̀ wọn ò ní sórí dáadáa, mi ò kọ́dà, mi ò ní gbà, right now. Hey,
I've been searching for the right one. I've been searching for you all along. Trying and searching no more.
Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wá, ìṣe wa ní gbogbo gbà lórí program Kí la rí gbọ́. Ó dùn, ó lárinrin o. Kí la rí gbọ́, ibẹ̀ lẹ ti máa máa rí àìmọye ètò, àìmọye àwọn nǹkan kan lórí ara wa tájọ́ ṣeré. Ẹ máa wo Kí la rí gbọ́.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.